Good evening and welcome to this very short update that is coming straight to you on behalf of Chief Sunday Adeniyi Adeyemo Igboho. Today, the 8th of February 2021. Wọ́n ní kí n kéde fún gbogbo àwọn news media, àwọn tí print, ti online, bloggers, television, pé àwọn ò rán pépà kankan níṣẹ́ pé kó máa lọ kọ pé àwọn fẹ́ jàjà Boko Haram. Àwọn pépà tí wọ́n dẹ̀ kọ ìwé ìròyìn náà, wọ́n ní kí n fi tó wọn létí pé kó wà very very careful, very very careful, nítorí pé àwọn ọ̀jàjà Boko Haram, ìjà táwọn ń jà, ìjà ọmọ káàárọ̀ òjíire ni, ìjà Yorùbá làwọn ń jà. Ìjà yẹn kẹrèé nítorí pé gbogbo wa la mọ bí Fúlàní terrorist bó ṣe ń operate lórí ilẹ̀ wa, tí wọ́n ń pa wá, tí wọ́n ń jẹ́ káwọn bàbá wa, àwọn ìyá wa kọ́ lọ sóko mọ́. So wọ́n wá ní kí n fi tó gbogbo àwọn newspaper tí wọ́n ń kọ ìkọkúkọ pé kó wà very very careful lẹ́ẹ̀kan sí i, nítorí pé tí ẹ bá wà careful, kó má jẹ́ pé ẹ máa bára yín ní court nígbà tá a bá bẹ̀rẹ̀ sí í sue yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ tí wá ní kí n fi tó gbogbo ọmọ káàárọ̀ òjíire pé n táwọn dúró lé pé Fúlàní ò lè gbé nílẹ̀ wa nítorí pé wọ́n ò lè máa pa wá káwọn máa wòran. So wọ́n ní kí n fi tó gbogbo ọmọ Yorùbá bẹ́ẹ̀ létí, àti tó wà ní Nàìjíríà àtẹ̀yìn tó wà lẹ́yìn odi, pé nǹkan kan yàtọ̀ sí nǹkan táwọn gbé dání. Èyí táwọn gbé dání ni pé Yorùbá máa dá dúró, ìyẹn kan. Àmọ́ kí Yorùbá tó dá dúró, àwọn tí wọ́n ò jẹ́ ká nísinmi lórí ilẹ̀ wa ní Ogun State ni, ní Ọ̀yọ́ ni, ní Oǹdó ni, lẹ́kìtì ni, ní Kwara, ní Kogi, ní Ọ̀ṣun, pé gbogbo àwọn Fúlàní pátápátá, a fẹ́ wọn lórí ilẹ̀ wa mọ́, nítorí pé wọ́n ò fún wa nísinmi, wọ́n ò jẹ́ káwọn èèyàn mímọ́. Ẹni bá fẹ́ lọ láti Èkó tó ń lọ Oǹdó, wá jí gbé, á san ransom. Èyí tó bá tún san ransom, wá tún padà pa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n tún wá ní kí n fi tó gbogbo àwọn politician tí ẹ̀ ń rán àwọn èèyàn sí wọn pé bí a kọ́ máa bẹ̀ wọ́n ni pé kó ṣe sùúrù, kó sọ fáwọn tí wọ́n rán wá pé àwọn ò fẹ́ gbàlejò yàn kankan. Sòkólúkálukú kó tọwọ́ ṣòkòtò ẹ̀ bọ àpò. Ẹ má rán politician kankan, ẹ má rán yàn kankan sáwọn, ẹ má rán proxies sáwọn, nítorí pé a máa bẹ̀rẹ̀ sí ń dárúkọ gbogbo àwọn politician tó bá ń gbègbèsẹ̀ bẹ́ẹ̀. Àti pé 2023, a lè ṣe election 2023. Wọ́n ní kí n fi tó yín létí bẹ́ẹ̀. Election 2023 yẹn, a ní ṣe election 2023 nítorí pé Yorùbá láti dá dúró. Tá bá dá dúró, ìyẹn la máa lálàáfíà. So kí onílé kó bá wa sọ fún toko, gbogbo àwọn print tó ń print oríṣiríṣi, kẹ́ tó máa print nǹkan kan, ẹ jẹ́ better kẹ́ gbé yẹ̀wò dáadáa, nítorí pé tẹ bá ti kọ̀kọ́ kúkọ, ibi tẹ bá ti kọ́ sí, ibẹ̀ náà láti máa bára wa gbé lọ, ká máa gbé lọ sí court. So especially The Nation newspaper, gbogbo ẹ̀yin paper tí ẹ̀ ń kọ iṣẹ́ tí a bẹ̀ yín, ẹ̀yin tí kò bá yé yín, ẹ get in touch pẹ̀lú mi, +44 7594050979. Just to quickly say this in English as well, we are making these update on behalf of Chief Sunday Adeniyi Adeyemo Igboho to tell all the media houses, both in Nigeria and those outside the country, to be very, very careful of making a lot of serious allegation or any news that he himself has not passed on through me to any media outlet. That those that are writing report that he is ready to fight, for on behalf of the government to fight the Boko Haram. His fight is not for Boko Haram. His fight is for the Fulani terrorists that are killing our mothers, our fathers, And our sisters that are being raped across the Yoruba land. And this message is also to advise every politicians and those that have been sending proxies, calling, texting, WhatsApp, that he will not tolerate any of such. And if care is not taken, we will start mentioning all your names so that the Yorubas across the world we know exactly those of you that have been trying to reach out to him, so that he can back down from the cause of what he is fighting for. He's fighting for the Yoruba people. He's fighting for his people. Like he always say, he has a tribal mark, and that means he's a Yoruba man. And he will not allow any Fulani terrorist to continue to create havoc. Today's date is the 8th of February 2021. If you are not sure of the news, get in touch with us so that we can give you the right news. But if you go out and print or release any statement that Chief himself has not done so, be ready for libel suit against any of this paper, including any television, whether in Nigeria or outside the country. My name is Olayomi Koiki, and this message is being delivered on behalf of Chief Sunday Adeniyi Adeyemo Igboho. Thank you very much and have a very good evening.
Revolution. Ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ọmọ Odùduwà, ó yá, ẹ yá mi létí ká bára wa sọ díẹ̀ lọ́rọ̀. Ọ̀rọ̀ tí ń bẹ nílẹ̀ yìí ò ṣeé dákẹ́ sí mọ́. Ohun tó ń ṣẹlẹ̀ yìí ò ṣeé máa fẹnu sọ. Ọmọ Yorùbá, ẹ má ṣàṣùpé iye ọ̀rọ̀. Revolution ń bọ̀. Revolution ló dé tán. Ẹ má ṣe jẹ́ àpárọ̀ tanra wa. Àwa tá a jójúlówó ọmọ ọkọ nílẹ̀ Yorùbá, a fẹ́ rúbọ, a sì fẹ́ ṣètùtù ẹbọ. Gbogbo ẹni tó bá ní kẹ́bọ ọmọdà ni ó máa bẹ́ bọ lọ. Àwa ọmọ ọkọ Yorùbá, a fẹ́ gbara wa lọ́wọ́ amúnisìn lórílẹ̀‐èdè. Ọmọ Yorùbá, ẹ múra kó lè. Revolution ló fẹ́ wáyé. Àwa mẹ̀kúnnù tá a jójúlówó ọmọ ọkọ nílẹ̀ Yorùbá, Olúwa ọba ló ṣe tán tó sì fẹ́ gbèjà wa. Iná ti jó dórí kókó, revolution ń bọ̀. Ìjàmbá ṣèlú o, revolution ló dé. Ẹjẹ́ apakítí mọ́ra. Ẹ wo iye ẹ̀mí tí Fúlàní ti pa nílẹ̀ Yorùbá. Ẹ wo iye ẹni tó ti kúkú oró. Àwọn olórí wa ò wí nǹkan kan. Ẹ wo iye ẹ̀jẹ̀ tó ti ṣàn lórílẹ̀‐èdè. Ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀rọ̀ yìí ti kọjá Sunday Igboho nìkan. Ẹgbẹ́ra ńlẹ̀, dìde, ẹ múra ogun. Tá a bá gbẹ́kẹ̀lé àwọn olórí wa, nǹkan ti bàjẹ́ jìnnàjìnnà. Àwa kàn ń pariwo Fúlàní ni. Ogun Boko Haram ló dé. Wọ́n ti surround wa, wọ́n ń bẹ nínú nǹkan tó yí wa ká. Wọ́n ti gba gbogbo oko wa. Ojoojúmọ́ ni wọ́n fi tirẹ́là kó wọn wọ̀lú. Níṣe ni wọ́n ń pín wọn kiri ìpínlẹ̀. Ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, ẹgbẹ́ra ńlẹ̀, dìde, iṣẹ́ tó ṣe. Sunday Ìgbòho nìkan kọ́ ló lágbára nílẹ̀ Yorùbá. Ẹ̀jẹ̀ aṣọ papọ̀ mọ́ Sunday Ìgbòho. Fúlàní ti léwúrẹ́ Yorùbá kan kiri, ẹ̀ẹ̀kan ṣoṣo là á kọ̀yà. Dájúdájú, èpè àólẹ̀ ló ń jà wá lọ́wọ́ táwọn èèyàn kan fi ń dalẹ̀ nílẹ̀ Yorùbá. Igi dáko. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ sọ́báfẹ́mi Awólọ́wọ̀ lọ́jọ́sí, lọ́dún tí wọ́n ju Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sẹ́wọ̀n. Ọmọ Yorùbá ló ṣe lọ́ọ̀yà, ọmọ Yorùbá ló ṣe adájọ́, ọmọ Yorùbá ló tún ṣẹlẹ̀ rí ìjọba. Wọ́n fi wáṣọ ọmọ iná làárán síná. Inú níbí náà ọmọ Yorùbá papọ̀ jù. Ẹ̀yin ọba wa nílẹ̀ Yorùbá, ẹ̀yin kábíyèsí wa gbogbo, mo fẹ́ kó yé ẹ̀yin lónìí wípé bí ìgboro òdùn, ọmọ tálákà kan ò ní ròde ẹmu. Gbogbo yín wá dákẹ́, ẹ fọwọ́ lérán. Fúlàní ń jí wa gbé, wọ́n ń pa wá kú lọ nítorí màlúù yín gbogbo tí ń bẹ lọ́wọ́ wọn. Ẹ̀ tún lè sọ̀rọ̀. Kábíyèsí ọba Olúfọ́n tìlú Ifọ̀n nípínlẹ̀ Ondo, ọba tí wọ́n kidnap tó kú, mo tiẹ̀ lérò wípé gbogbo ọba Yorùbá ó dìde ni kí wọ́n fara ya. Títí di àkókò tá a wà yìí, kò sí ní tó ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀. Ẹ wọ àwọn olóṣèlú ọmọ Yorùbá tí gbogbo wa ń dìbò fún, bámúbámú làwọn yó, wọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan wa. Mo tiẹ̀ gbọ́ wípé látòrí gómìnà, sẹ́nẹ́tọ̀, rẹ́ẹ̀bù, títí dórí kọmíṣánná pẹ̀lú alága ìjọba àbílẹ̀ pátá, gbogbo wọn ló ń sin màlúù. Alábàjọ tí wọn ò lè fèsì fọmọ Fúlàní. Bí Fúlàní ṣe ń pa wá tí wọ́n ń jí ọmọ mẹ̀kúnnù gbé, ó tẹ́ wọn lọ́rùn ju màlúù wọn lọ. Ǹjẹ́ ẹ gbọ́ wípé kí wọ́n jíyàwó gómìnà gbérí tàbí kán pa ọmọ sẹ́nẹ́tọ̀ láì bẹ̀ṣùgbẹ̀gbà? Èyí tó yẹ ká so ó papọ̀ ká jìjà àjàgbára àsìkò yìí.
Ipò 2023 náà ń lé kiri. Àwọn ọmọ àlè amukumẹ́kọ̀ọ́ òṣèlú, olórí gbogbo ẹ̀dá èèyàn. Ẹ wo iye ẹ̀mí tó ń sọnù nílẹ̀ Yorùbá lójúmọ́. Fúlàní kidnap àwọn èèyàn wa, tipátipá náà fi ń bá àwọn obìnrin wa lò pọ̀. Oko ò ṣeé lọ mọ́, ìrìn àjò ò ṣeé rìn mọ́, tìfúnra tìfúnra lèèyàn ń sùn. Revolution dé, ọmọ Yorùbá, ẹ má ṣàsùnkúyè. Ẹ jẹ́ ká gbára wa kúrò nínú ìnira. Ẹ má fi gbogbo ẹ̀dá Sunday Ìgbòho. Ẹ jẹ́ apakítí mọ́ra, ẹ̀ẹ̀kan ṣoṣo làákọ̀yà. Ní gbogbo ẹ̀yà tí ń bẹ lórílẹ̀‐èdè yìí, àánú ọmọ Yorùbá ló ń ṣe mí, ẹ̀rù ọmọ Yorùbá ló tún ń bà mí. Níbi kájọ ṣàdéhùn ọ̀rọ̀ tán, kọ́mọ Yorùbá ó fojú kowó, káwá fọ̀bẹ ìjẹra wa níṣu. Ọ̀dàlẹ̀ ti pọ̀jù nínú àwọn ọmọ Yorùbá, àwọn olóṣèlú wa gan ò wúlò. Olúgbénga Ọmọláníyàn, bí mo bá rántí pọ́mọ Yorùbá ni mí, àyà mi aṣàdédé já pa bí ẹni àṣírí ẹ̀ tú. Níbi ká máa gbọ́mọ ọba fọ́ṣun, ìṣọ̀kan ò sí nílẹ̀ Yorùbá. Yorùbá ló ń ṣe Yorùbá ẹgbẹ́ ẹ̀ lọ́ṣẹ́, Yorùbá ló ń ti Yorùbá ẹgbẹ́ ẹ̀ sí kòtò. Ọmọ Ìgbò gbàtara wọn, ọmọ Haúsá sì fẹ́ràn ara wọn. Àwa Yorùbá nìkan ló ń ṣera wa bí ẹni èdìndì. Àmọ́ o, ọyẹ́ ni ó kìlọ̀ fún onítòbí tó bá yá, ẹrú fẹ́ mara rẹ̀ lẹ́rú, ìwọ̀fà fẹ́ mara rẹ̀ níwọ̀fà. Adìyẹ ọmọ Yorùbá ló ń jẹ fún ara wọn. Ilé ní kúwọ̀ ẹ̀ràn Àjàyí, àyànmọ́ àpín ẹ̀ràn Olúgbòde. Ará òde ò mọni gẹ́gẹ́ bí ẹrú, ará ilé ẹni ló ń tọ́ka ẹni. Ohun gbogbo lọmọ Yorùbá máa ń tìbọ̀ ọ̀rọ̀ òṣèlú. Bẹ́ẹ̀ kẹ̀, ọ̀rọ̀ òṣèlú kọ́ ni Fúlàní tó ń pa gbogbo wa. Àwọn ọmọ Odùduwà tó jó lórí wa ní òwúlò. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo Yorùbá, irú yín ló yẹ kó síwájú láti fọwọ́ sọ̀yà wípé ìyà ò gbọ́dọ̀ jọmọ Yorùbá, èèrà ò gbọ́dọ̀ rin gbogbo wa. Kí ló dé tẹ́ ẹ wá ṣe bí ẹni fà sẹ́yìn? Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin ò gbọ́n táwọn ará ìlú ń wí ni. Wọ́n ní ẹ ti gbowó tó pọ̀ lọ́wọ́ ìjọba lẹ ṣẹ́gun lágídí. Ṣùgbọ́n o, èmi ń gbẹ̀rí jẹ́ lọ́wọ́. Mo ní Ààrẹ Ọ̀nà Kakanfò tiwa ò jẹ́ dárú rẹ̀ lásà. Bàbá wa Olúayé Ọ̀nìrìṣà, Ọ̀jájá agbọ́tẹ̀wọlẹ̀ bámúbámú, ọmọ ọwọ́ kì í kú lójú ọwọ́ lèmi ń gbọ́. Àwọn Fúlàní ń pa ọmọ Yorùbá lọ́wọ́, ẹ̀rí nǹkan ṣe sí i. Mo tiẹ̀ gbọ́ wípé ẹ lọ bá ààrẹ Buhari ṣèpàdé nígboro Àbújá. Àbálọ àbábọ̀ ìpàdé, ẹ ti sinmi dọ̀ lórí ọ̀rọ̀. Bàbá wa Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́, Aláké tìlú Ẹ̀gbá, Olúbàdàn tìbàdàn, Alákétu takétu, Àwùjalẹ̀ tìjẹ̀bú, Èwí Adó Èkìtì, ọba Adéjùgbé, Ajérò tìjérò, ọba Adéwọlé, Òòrè tìlú Ọ̀tún Èkìtì, ọba Adéagbo, àti gbogbo ọba tí ń bẹ nílẹ̀ Yorùbá pátá, ilé tẹ́ ẹ kọ́, ẹ má jẹ́ ó wó. Àwọn ọmọ Odùduwà tẹ́ ẹ jọba lé lórí, wọn ò gbọ́dọ̀ parun. Ìtàjẹ̀sílẹ̀ yìí tó gẹ́, ẹjí lójú oorun, a fẹ́ gbara wa sílẹ̀ lọ́wọ́ ìyà. Ẹ̀yin ọmọ Odùduwà, ẹ jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ èjìká tí ò jẹ́ kẹ́wù ó bọ́ lọ́wọ́lọ́wọ́. Ká tún dúpẹ́ lọ́wọ́ orí tí ò dórùn ó pàgbẹ́ ìsàlẹ̀ kú. Ká dúpẹ́ lọ́wọ́ ajá tó mú sánsán tó fẹ́yìn kò di dẹkùn nínú igbó. Ìran àgùntàn tó bímọ mẹ́fà lẹ́ẹ̀kan ṣoṣo, ó yẹ ká kíkú ewu. Sunday Adéyẹmọ Ìgbòho, one man battalion, ó ti ṣe gudugudu méje, ó ti ṣe yàyà mẹ́fà fọ́mọ odù tó dá ìwà. Níbi tí Sunday Ìgbòho bá kíní yìí dé, báwọn olóṣèlú bá wá dalẹ̀ tán sì mú jẹ́, ọmọ Adéyẹmọ ti ṣe ń tó lè ṣe. Ìfẹ́ ará ìlú kọ́ ní bẹ lọ́kàn àwọn èèyàn wọ̀nyí. Sunday Ìgbòho ń gbèjà ọmọ Yorùbá, àwọn olóṣèlú ọ̀dàlẹ̀ èèyàn ń ronú bí wọ́n ṣe máa wà nípò. Sunday Adéyẹmọ Ìgbòho òòṣà, ó ti jáwé olúborí, ó di dandan kó o borí àwọn ọ̀tá. Ààyàn ò gbọ́dọ̀ yan, èèrà ò gbọ́dọ̀ rìn. Gbogbo ẹni tó bá ro ibi sí ọ, kí wọ́n máa forí ara wọn gbé. Ó dọwọ́ Oòduà àtẹ̀wọ̀rọ̀kọ̀, ó dọwọ́ Ọlọ́fin, Ọbàtálá ọba takuntakun, ó dọwọ́ Ògúnláka yọ̀ṣìmọ́lẹ̀, Ṣàngó Olúkòso àyànràn ná, ọba lùfẹ̀pẹ̀ ọ̀sán yìí ó sùn, òrìṣà ògbó lọ́tún pẹ́ẹ̀pẹ́ẹ̀ nílé Adó. Ó dọwọ́ òtéèrè omi ìdí ọ̀pẹ, ó dọwọ́ òṣùrò omi ìlàwẹ̀, ó dọwọ́ ọ̀garaga ọlọ́kọ́ idẹ, ó dọwọ́ òṣùmàrè awọ̀lú alàlújá. Ọjọ́ tá a bá gbin òòṣà ló ń jáde. Ìgbòho òòṣà, ẹni bá ro ibi sí ọ, Ifá eérú ni mo dá fún irú wọn. Iyọ̀ ní tiẹ̀ lọ́jọ́ gbogbo, títú lógun eérú ń tú gbùú gẹ̀rẹ́gẹ̀rẹ́ lógun iyọ̀ ń sẹ̀. Olúgbénga Ọmọlánìyàn, àjẹgbẹ́gbẹ́ ní ti gbẹ́gbẹ́, àjẹrèrè ní ti rèrè. Ọ̀rọ̀ mi wá di gbẹ́ni lónìí.
Ìgbà ẹni ló ń wáyé, ìgbà ẹni náà ló ń rọ̀run. Ẹ̀ṣẹ̀ tí ròmí bá ti ṣẹ̀ lálẹ́ odò, ẹja ni wọ́n fi ń bi. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo bá ṣe ayé lónìí, ẹ̀ mọ́ bí Boko Haram. Èmi ti wí yìí lẹ̀ka yọ gbọ́, kẹ́ ẹ mọ́ sọ pé ẹ̀gbọ́n mi. Ẹ mọ́ retí apá kejì ọ̀rọ̀ yìí. Èmi ni tiyín ní tòótọ́, Olúgbénga Ọláníyàn, Àwòkọ́ lóhùn iyọ̀.